Ẹ káàbọ̀ sórí ètò tèní lórí Ìrìnàjò Ayé TV, Ìrìnàjò Ayé TV. Ṣe rí, kí Ọlọ́run Ọba òkè kó ṣàánú wa lórí ìrìn àjò ayé, lórí ìrìn àjò ayé, especially èyí tí mo rìn kọjá láìpẹ́ yìí. Ṣe rí, àwọn obìnrin, a ní iṣẹ́ tó pọ̀ láti máa ṣe, especially ká bá ti fẹ́ pé 40 years. Ẹ̀yin obìnrin ni mò ń bá wí o. Ẹ bá ti fẹ́ pé 40 years, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ẹ need láti máa ṣe. But ẹ jẹ́ n kọ́kọ́ fi ọ̀rọ̀ tèmi ṣàpèjúwe. Ṣe rí, nígbà tí mo wà ní kékeré, especially nígbà tí mo wà ní secondary school, lóòótọ́ wọ́n kọ́ wa ní menstruation, wọ́n kọ́ wa ní puberty stage, but mo feel pé puberty stage yẹn, èèyàn kàn máa jábọ́ látòkè ọ̀run, kò ń ṣe reality. That is my own thought. So nǹkan tí mo ṣe sọ ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin ìyá tẹ lọ́wọ́n ọmọ tó jẹ́ pé wọ́n ti pé 10, 11, especially ọmọbìnrin, wọ́n ti pé 10, wọ́n ti pé 12, wọ́n ti pé nǹkan mẹ́rin, wọ́n dẹ̀ ti ń ṣe nǹkan oṣù. Àwọn nǹkan yìí, ẹ jẹ́ ẹ máa sọ fún wọn. Kí n bá rí ìyá mi, bóyá ìyá mi múra, wọ́n múra lójú mi, kí n bá rí wọn, máa ń fi pé, à, by the time tèmi bá máa tó age yẹn, kíní yẹn kàn máa dédé wá sáyà mi ni. Mo sure pé gbogbo wa ti mọ̀ nǹkan tí mo mean, pé kíní yẹn máa dédé wá sáyà mi ni, àmì ò lè ní báyìí. Meanwhile, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ní gan, mo kiri ọjà lọ́jọ́ náà náà ni. Mo bá sọ fún ìyá mi pé, à, éwo ti yọ ní àyà mi o. Ìyá mi wá ní, à, éwo kẹ̀? Ìyá mi bá fún mi ní rub pé kí n máa fi pa. Ṣé rí, láyé ìsìn, kí éwo bá yọ láyà ọmọ yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò ń ṣe éwo, ẹ jẹ́ kó mọ̀ pé kò ń ṣe éwo. Ẹ yé parọ́ fún àwọn ọmọbìnrin. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ó ti ń bàlágà, eléyìí ò ń ṣe éwo o. Ìyá mi máa ma fi rub máa pa. Ìgbà tó yá, kò pẹ́ náà, mò ń wẹ̀ bẹ́ẹ̀ tún bá ti dé, "À, mummy, éwo mi máa tún ti yọ." Ìyá mi bá ní, "À, má worry, òrí lélẹ̀." Mo bá bẹ̀rẹ̀ sí ní fi òrí pa. Àwọn nǹkan yìí tí mo fi kúrò lábínú ìyá mi, mo fẹ́ lè sọ pé mo feel pé éwo ló máa ń yọ. Àfi ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí tó ń grow dáadáa. Nítorí náà, ẹ máa jẹ́ kí àwọn ọmọ yẹn, especially ọmọbìnrin, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Ṣé wàá rí àwọn ọmọkùnrin, kí wọ́n bá ti ní pé inú ń lọ́ wọn, inú ń lọ́ wọn, tó bá ti wọ bí SS2 àbí SS3, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí inú fi ń lọ́ wọn. Gbogbo àwọn ọmọ náà ló ti ní tab ní ìsìn. Ẹ lọ sórí tab immediately tó bá gbà tẹ́tí ra tab yẹn, ẹ máa ti fi email yín sí, ó máa ní nǹkan tó ọmọ yẹn lè wò lórí tab yẹn. Ṣó yé yín? Bóyá wọ́n fẹ́ ṣe assignment, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. So ìbéèrè tó máa jọ mọ́ age wọn ni wọ́n máa lè béèrè lórí tab yẹn. Ìdáhùn tó jẹ́ pé ọpọlọ wọn máa lè gbé ní ìdáhùn tí wọ́n máa fún wọn. Nítorí náà, ẹ má rò pé àmì ìfẹ́ kọ́mọ mi lo fóònù jọ̀ọ́. Ńgbà tó bá travel, Ọlọ́run ọba lọba tó lẹ̀mí. Kò sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní wákàtí kan sí kejì. Ẹ jẹ́ kọ́ ọmọ yín ní fóònù tó bá tásìkò tó yẹ kí wọ́n ní. And then ẹ̀kọ́ tẹ́ bá ti fún àwọn ọmọ yín láti ilẹ̀ ló máa wà nínú ọpọlọ wọn tí wọ́n máa mọ̀ dáadáa. Ṣóyé? Èyí tó bá jẹ́ èyí tó yẹ kọ́mọ ẹjọ́ mọ̀, puberty wà ńbẹ̀, menstruation wà ńbẹ̀, kí ọmọkùnrin bá bàlágà wà ńbẹ̀. Ara ìrìn àjò ayé ẹ̀dá ni. Gbogbo ètò wọn máa ń sọ fún wa pé kọ́kùnrin bá fọwọ́ kàn ẹ́, ó ti ní, tẹ́lẹ̀ bá fọwọ́ kàn, ó ti ní. Tí mo fi wọ secondary school, mo gbé sórí ni láì mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Débi pé gbogbo nǹkan tí wọ́n ń kọ́ wa l'under social study, a fi pé kò ní rí, a fi pé kò rí, a fi pé kò rí. Meanwhile, àwọn nǹkan yẹn ó real o. Ẹ jẹ́ kó àwọn ọmọ ìsìn kí wọ́n mọ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ sọ, òun ni nípa period tí gbogbo wa mọ̀ sí menstruation. Nígbà tí màá kọ́kọ́ rí tọ̀dọ̀ mi, orí ìrìn ni mo wà tí mò ń kiri ọjà. Eléyìí bá àwọn obìnrin wí lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin obìnrin, tẹ máa rí àwọn ọmọ tí wọ́n kiri ọjà, àbọ̀ ọmọ tẹjọ wà níbi iṣẹ́ tó dédé rí nǹkan oṣù ẹ̀, tẹ́ wàá máa fi ṣe yẹ̀yẹ́. Èyí tó yẹ kẹ́ ẹ rọ́kùnrùn, kẹ́ ẹ rọ̀gbà yíká, kẹ́ ẹ faṣọ bò ó, kẹ́ ẹ wá ṣàlàyé fún pé wá, ṣé o mọ̀ pé o máa ṣe period ni? Kẹ́ ẹ jẹ́ kó yé. Ẹlòmíín wà, ìdí oúnjẹ tí à ń fún àwọn ọmọ jẹ ló máa fi rí ní 12 years or 13. Ẹlòmíín, ó dìgbà tó bá pé 15 years kó tó rí. Ẹlòmíín, 18 gan ló máa tó rí nǹkan tó ń pè bẹ́ẹ̀. Ṣé understand? So ká bá rí èèyàn, bóyá wà nínú gathering kan ní àbí public place, ẹ wá rí ọmọ kan tó kọ̀ dìde tí ó mọ̀, ó yẹ ká rọ̀gbà yíká ni ká ṣàlàyé fún un.
Àmọ́ ní ìsìn ẹ máa fi ṣe yẹ̀yẹ́ ni, ẹ rí ọmọ yẹn, ẹ rí kíní kan, ó wà wà, àwọn ìwà tí ò dáa ni. Ẹ̀yin ìyá náà tó yẹ pé ọjà, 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 mo ti ẹ̀ ń bọ̀ wá lórí yẹn, màá sọ yẹn lọ́tọ̀. Inú owó àti ọmọ, ìkan nínú méjèèjì, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sínú comment section. Èwo ló yẹ kí ìyá bójútó nú ẹ̀? Ìkan wà nínú méjèèjì tí mo sọ ẹ tó yẹ pé kẹ́ ẹ bá ní, ó máa mú kejì wá dandan ni. Nítorí náà ẹ bá mi comment ìyẹn, ìtẹ́ bá fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. So lórí nǹkan tí mo sọ méjèèjì, tí tọkùnrin náà wà níbẹ̀, ó máa sọ tọkùnrin lápá kejì. Ẹ jẹ́ ń dá dúró ná. Ẹ bá mi follow, ẹ bá mi share, kẹ́ dẹ̀ bá mi subscribe sí channel mi. Ẹ ṣé gan. Èmi ọmọ yín náà ni o, Àjọkẹ́ Kwara. Ó dàbọ̀.